Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, tí àwọn olóṣèlú alátakò àti àwọn olóṣèlú tó ń ṣèjọba àti òǹkàlùkù wọn tó ti ń múra gidigidi fún ètò ìdìbò náà, níṣẹ́ ni alága ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ti ìpínlẹ̀ Èkó, Gbẹ̀ngà Ashiru, ni ló mà ti ṣàlàyé, ló ti jẹ́ kó di mọ̀ pé ẹgbẹ́ òṣèlú ADC ó ti fẹsẹ̀ múlẹ̀ o, àti pé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, ìní ẹgbẹ́ òṣèlú náà ló ti fi ẹsẹ̀ múlẹ̀, tó sì jẹ́ kó di mọ̀ wípé ohun kan tó ń ṣẹlẹ̀ gan-an lásìkò yìí ni pé ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olóṣèlú ni wọ́n di igun kọ̀ọ̀kan mú ní orílẹ̀-èdè Nàìjíríà fún ẹgbẹ́ òṣèlú ADC àwọn. Ẹ rántí wípé lógúnjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí, the 20th of March 2025, ó ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Rotimi Amaechi àtàwọn míì bẹ́ẹ̀ ni wọ́n kéde ní ìlú Àbújá pé àwọn yóò kó ara àwọn papọ̀ sí ẹgbẹ́ òṣèlú kan láti kojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹ̀ lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027, nítorí pé àgbájọ ọwọ́ la fi ń ṣọ̀yà, ọwọ́ kan báyìí kò lè dágbé ẹrù dórí. Nígbà tó sì yá ni wọ́n kéde pé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, gan ni làwọn yóò lò láti gbàjọba lọ́dún 2027, tó sì jẹ́ pé ní kété tó kéde ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n yan alága tuntun, èèyàn ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ David Mark, gẹ́gẹ́ bí alága tuntun, tí wọ́n sì yan gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, gẹ́gẹ́ bí akọ̀wé àgbà, èèyàn national secretary. Ní báyìí, ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé ẹgbẹ́ òṣèlú ADC kò tí ì fẹsẹ̀ múlẹ̀, kò sì tí ì lẹ́nu káàkiri Nàìjíríà dáadáa. Ṣùgbọ́n nígbà tó ń fèsì sí eléyìí, Gbẹ̀ngà Ashiru tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Èkó, nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Èkó, arábìnrin Mabel Oboh, tó fi ránṣẹ́ lẹ́yìn tó ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú tẹlifíṣàn News Central, ni ló ti jẹ́ kó di mọ̀ pé gbogbo Nàìjíríà lẹ́gbẹ́ òṣèlú ADC ló ti fẹsẹ̀ múlẹ̀, nítorí pé àwọn ní ògúnná gbòǹgbò ẹnì kọ̀ọ̀kan tó di igun kọ̀ọ̀kan mú. Gbẹ̀ngà Ashiru ní fún àpẹẹrẹ, ní apá agbègbè ìlà oòrùn ilẹ̀ Haúsá, èyí tí wọ́n ń pè ní North East, ó ní Alhaji Atiku Abubakar ló dibẹ̀ mú. Ó ní bí wọ́n bá ń sọ̀rọ̀ apá ibi tí wọ́n ń pè ní North West tí ìbò pọ̀ sí jù nílẹ̀ Haúsá, ó ní Malam Nasir El-Rufai ó ló wà níbẹ̀. Ó ní bí àwọn bá sì tún ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, South West, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá wà ń bẹ̀. Ó ní lápá ilẹ̀ Ìgbò, ó ní Peter Obi náà wà ń bẹ̀. Ó ní bá sì ń sọ̀rọ̀ ilẹ̀ Ìjọ, ìyún Niger Delta, ó ní àwọn bíi Rotimi Amaechi, ó ní àwọn náà wà ń bẹ̀. Ó ní báyìí ó ti fìdí múlẹ̀ pé gbogbo apá Nàìjíríà ènìyàn ẹgbẹ́ òṣèlú ADC àwọn ló ti lẹ́sẹ̀ ńlẹ̀.